Ah, ẹ kú déédéé wòyí o, ẹ̀yin ọmọ Yorùbá ní ibikíbi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ sì kú bíbí ire, ẹ kú bíbí ire. Ah, mo kí wa, mo yìn wá, mo lù wá lọ́gọ ẹnu. Ṣé ẹ rí, kì í déédéé bínú ọmọ àlè èèyàn ló ń fà á. Mi ò ya wèrè, orí mi ò dàrú. Mi nídìí láti bà ẹnìkan jẹ́ kí n tó kémi tó lè ṣe rere. Gbogbo ẹnikẹ́ni tó bá ń báyàn jẹ́, tó jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ ń báyàn jẹ́, èèyàn báyàn jẹ́ yàtọ̀ sí pé òun jẹ́ káyé ó mọ ohun tó ń ṣe, ó yàtọ̀ o. N tí wọ́n ń pè ní ìbàjẹ́ ni pé nǹkan téèyàn ò ṣe, àràbù, nǹkan téèyàn ò ṣe kó o máa parọ́ ẹ̀ mọ́ ni wọ́n ń pè ní ìbàjẹ́, ni wọ́n ń pè ní àràbù. Níwọ̀nba àgbà tí mi ò bá ti ṣerú ẹ̀, mi ì rí reason tí àwọn kan fi máa believe pé ńṣe ni mo dójúlé ẹnìkan. Ẹ̀yin ọmọ Yorùbá, tá a bá ṣọ́ra, tá a bá ṣọ́ra, ẹ rí wípé ẹ̀kọ́ ti ń fojú mímu hàn báyìí. Ó ti ń jọ wípé a máa pín ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ báyìí, torí pé àwọn ọmọ Haúsá náà ti agitate páwọn fẹ́ lọ. Ìdílé wa náà ní Nàìjíríà kò lè ju mẹ́ta lọ, bó tilẹ̀ jẹ́ pé àwọn Middle West náà tí wọ́n wà tó fi jẹ́ mẹ́rin, àjù bẹ́yẹn náà lọ. So tí kálukú bá ti ní òun fẹ́ pín, á padà pínra wa náà ni. Nǹkan tó so wá pọ̀, ó ti expire láti 2014, ó ti expire. So èmi àti ẹ̀yin ní right láti sọ wípé mi kì í sọmọ Nàìjíríà, torí Nàìjíríà ó dàbí ìgbà tí kò exist mọ́ nínú bọ́rọ̀ yẹn ṣe rí. Ok o, a ṣe nǹkan kan o, ó máa ilé oògùn tá a ṣe yìí o, ó máa expire nígbà báyìí o. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá ti lo expired oògùn, anything ló lè ṣẹlẹ̀ sí, torí wípé yóò rí the other side effect oògùn expired medicine tó lò. So mi kì í ṣe wèrè, orí mi ò dẹ̀ dàrú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dẹ̀ ti wò mí dáadáa lórí eré orí ìtàgé. Lẹ́yìn àwọn eré tó bá jẹ́ pé mo participate mẹ́ni, àwọn eré tó jẹ́ tèmi, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti wò sẹ́yìn. Àwọn èyí tó tiẹ̀ ti pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bíi The Picture, bíi Wanted, bíi Ẹ̀mí Lójú, bíi Ominú, bíi àwọn tó ti pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, bíi Alágbẹ̀dẹ Ọ̀run, nǹkan kan bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà lẹ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wò sẹ́yìn. Wọ́n dẹ̀ rí wípé èmi kì í exaggerate nǹkan. Inú ó máa ń dùn mí, ó máa ń dùn mí tí n bá rí àwọn èèyàn tó ń exaggerate nǹkan. Tẹ́ bá rí, ẹ rí i pé mo ń complain púpọ̀ jù lórí àwa tá a jọ ń pera wa ní blogger yìí, tá a máa máa pariwo, tá a ní fi ọkàn àwọn èèyàn balẹ̀. Wọ́n tún ti débi báyìí o, àwọn kiri. Ẹ rí i pé mo máa ń complain bẹ́ẹ̀. Mi ò like kéèyàn exaggerate, kì í ṣe nǹkan gidi, torí pé àwọn èèyàn kan ló máa máa fi pa lára. Ìwọ tó wà ní diaspora, tó wàá fi ẹ̀mí àwọn tó wà nílé balẹ̀, tó bá jẹ́ pé wọn náà ní ìyàwó, lẹ́gbọ̀n, ní gbogbo ẹ̀, ṣé inú ẹ̀ máa dùn kí ọkàn wọn mọ́ balẹ̀ pẹ̀lú wọn tó ti débí yìí o, wọ́n tó ti kó bọ̀ débí o, wọ́n tó ti kó bọ̀ débí o? A sọ pé wọn ò sí nílẹ̀ Yorùbá rárá rárá, a sọ pé wọn ò sí níbẹ̀, ṣùgbọ́n àwọn Haúsá gan tí wọ́n wà lọ́dọ̀ wọn, tó jẹ́ pé every 5 5 minutes ni wọ́n strike, àwọn gan ò dáyà já àwọn èèyàn wọn tó ti wà yìí, nítorí pé wọ́n ti mọ̀ pé táwọn bá dáyà já àwọn èèyàn wọn, àwọn tó tiẹ̀ wá ń roko díẹ̀ díẹ̀ díẹ̀, tó jẹ́ pé ntí nǹkan ọ̀gbìn tiwọn làwa ń depend lé lórí, wọn ò ní lè lo oko, wọn ò ní lè lo oko. So àwa sọ bí ẹni pé nígbà tá a fẹ́ káwọn àgbẹ̀ ó tiẹ̀ kúrò lóko pátápátá, bí ìgbọ́ jẹ́ pé gbogbo ọ̀dọ́ wa pátápátá ni wọ́n ti wà. Mo dẹ̀ sọ fún yín pé ojúlẹ̀ alákàn fi sọ́rí o. Àwọn Àgbẹ̀kọ̀yà, wọn ò sinmi o. OPC, wọn ò sinmi o.
Sọ̀lúdẹ̀rọ̀, wọn ò sinmi o. Àwọn ọdẹ, wọn ò sinmi o. Ká tó wá sọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn tó jẹ́ pé torí crime yẹn náà lè fi create àwọn náà. So a ní oríṣiríṣi security group nílẹ̀ Yorùbá. Ẹ má dáyà já àwọn èèyàn mọ́, ẹ má fi àyà jíjá pa àwọn èèyàn sínú ilé, ẹ má dàgbà pa wọn sínú ilé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo wá fi bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Tìbẹ̀tán, àwọn èèyàn rò pé mo ní personal hatred sí Tìbẹ̀tán ni. Wàláì, Ọlọ́run Elédùmarè ń gbọ́, mi ò ní personal hatred sí Tìbẹ̀tán. Bí ẹ rí i pé mùsùlùmí ni mo kọ́kọ́ ń pariwo kí n tó bọ́ sórí ọ̀rọ̀ pásítọ̀. Àwọn ọ̀dẹ̀ kan bí mi léèrè pé kí ló tèmi ò sọ tàwọn àfáà. Ẹni tó bá ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́tipẹ́ yóò mọ iye oṣù tí mo fi sọ̀rọ̀ àwọn àfáà tí mi ò tiẹ̀ tí ì sọ tẹlẹ́sìn àbáláyé àti ti Christian. Táwọn àfáà á pè mí pé à ẹ ṣé ẹ ọbẹ̀ ọmọ mùsùlùmí lẹ́pẹ́ra yín ebi kìíní kan. Ọmọ mùsùlùmí ni mí, ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tí mò ń sọ tọ̀nà, ẹ fi mí lẹ̀, ẹ lè yọ mí ní mùsùlùmí náà, èmi mo lè yọra mi. O lè sọ pé mi ń ṣe mùsùlùmí, torí mùsùlùmí kì í ṣe property bàbá ẹnìkan, kì í ṣe property bàbá ẹnìkan. Àwọn tó jẹ́ property bàbá wọn, wọn ò ń ṣara wa, wọn ń ṣara wa, wọn kọ́ wa lédè ni. So tí máa ń sọ̀rọ̀ ń pa Tìbẹ̀tán, ẹ mọ̀ pé tí alágbẹ̀dẹ bá ń lu orin lójú kan lójú kan tí ò dábọ̀, ẹ mọ̀ pé ó ní tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni. Mo ti sọ síwájú fún yín wípé tí ó bá ti lè san owó Tìmílẹ́yìn, ẹ ní gbọ́ pín lẹ́nu mi mọ́. Ṣùgbọ́n mo tún wá sọ fún yín pé ẹ gbọ́ pín mo lẹ́yìn tó bá sanwó Tìmílẹ́yìn, tó bá tó tẹ̀síwájú láti máa fi ara ní àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ Yorùbá, màá tún sọ̀rọ̀. Ṣùgbọ́n lórí ètò àǹfà lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò ní sọ̀rọ̀ tí n bá ti rí i pé ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe yẹn. Èyí mo ń sọ fún yín pé ẹni tó kàn ló mọ̀, ẹni tí kòkó ẹ̀ bá yè ló mọ̀ ọ́n lọ. Ìwọ tí kò tí ì ṣe aburú yẹn sí tó ń lẹ́nu bebebebebebe, bẹ́ẹ̀ lọ́hùn kí n tó ṣẹlẹ̀ sí Tìmílẹ́yìn látọwọ́ ẹ̀, bẹ́ẹ̀ lọ́hùn kó ṣẹlẹ̀ sọmọ ìyá ẹ̀, tàbí kó ṣẹlẹ̀ sí wọ, tàbí kó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀, tàbí kó ṣẹlẹ̀ sí ìyá ẹ̀, tàbí kó ṣẹlẹ̀ sọmọ ẹ̀, bẹ́ẹ̀ lọ́hùn rẹ̀. Tàbí kó oníkọ́ lọ́hùn jẹ́ ìmọ̀ kó jẹ́ pé ọmọ rẹ̀ lùgbàdì Tìbẹ̀tán. Tó bá tiẹ̀ wá jẹ́ pé òkè gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹ irọ́ ni wọ́n ń pamọ́ lénìí. Tí ẹ mọ̀ ẹ pé mo ní káwọn èèyàn máa sọ̀rọ̀, àwọn èèyàn ti sọ̀rọ̀ gan rẹpẹtẹ tó ti wọ́ tí gbogbo èèyàn náà tó wà lọ́wọ́ mi. Ṣùgbọ́n lónìí, ọmọbìnrin kan jí pè mí láàárọ̀, ó fẹ́ máa sun ẹkún, wàláì ó fẹ́ máa sun ẹkún. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́yìn náà wá tó farabalẹ̀ gbọ́. Obìnrin tó lè léyìí o, ẹ̀yin náà mo tó wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́. Ṣé bẹ́ẹ̀ ni yóò ṣe máa ṣe lọ rèé tá a gbọ́dọ̀ sọ̀rọ̀, tá a ní lè complain, tá a ní lè dẹ́kun káwọn èèyàn má jìn sí ọ̀fìn ayé rẹ̀ mọ́? Tí wọ́n bá rò pé tí ò dá lèmi ṣe, èmi mọ̀ pé tó dáa ni. Majority bíi 95, 95, 96% àwọn èèyàn tó jólùfẹ́ mi sì mọ̀ pé nǹkan tó dáa ni mò ń ṣe. Nítorí pé ibi tá a bá fẹ́ gbin igi ọgbọ́n sí, igi àbámọ̀ tó wà ńbẹ̀, ó yẹ ká kọ́kọ́ tú dànù náà. Bàbá gba òmìnira ńlẹ̀ Yorùbá, gbogbo àwọn èèyàn tí ò bá ní jẹ́ ká gbádùn òmìnira, tí gbogbo ẹ̀ tó fi di omi ìnira fún wa, gbogbo irú wọn ló yẹ ká ti sọ̀rọ̀ ń pa wọ́n sì ká ti fẹ̀dí wọn fáyé, so that àwọn èèyàn onílé emulate tí wọ́n ń ṣe. Wọ́n á mọ̀ pé táwọn bá emulate tí wọ́n ń ṣe, bí gbogbo ayé ó ṣe kóró àwọn làwa kóró ẹni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ listen kẹ́ gbọ́ nǹkan tí ọmọbìnrin yẹn sọ fún mi. Ẹ listen, ẹ máa gbọ́.
Sir, ẹ káàárọ̀ sir. Yes sir. Ṣé kò wá too early jù sir?
Rárá, ta ló sọ̀rọ̀?
Mo listen sí nǹkan tí ẹ̀ ń sọ lórí program tí mánu kan kọ́ ẹ̀hún tẹ́ ń ṣó recording ẹ̀ tó sọ nǹkan tí tibẹ̀ tó fojú òun dá lára. Daddy, kò sí irọ́ bẹ́ẹ̀.
Wọ́n pa kádàrọ̀ ọ̀tá mi dà pátápátá. Ọjà ni mo wà yẹn, nǹkan lọ́sẹ̀ ni mo máa ń wá. Mo tún fi pọ̀nmọ́ kú sẹ́ni tó ń taṣọ àti bàtà díẹ̀díẹ̀ tó tún máa ń ta pọ̀nmọ́ níbi tó bá mi dé nìyẹn. Ọkọ mi tó wọlé sí lára tó ní kó lọ kó aṣọ mi wá. Dádì, wọ́n parí iṣẹ́, òun náà ti kú bí 3 yóò máa pé 3 years ní January. Kò sí rọ́ǹkọ́ tí bàbá yẹn sọ, kò sí rọ́ǹbẹ̀sà àti bẹ́ẹ̀ sọ, ó máa ṣẹ̀sìn kẹ́yìn ayé ẹ̀ ni. Tó bá pé mo rí tí mo lè tún wá rí yín ni ẹjọ́ tó rọ lọ irú bàbá yẹn, nǹkan tó ṣe tí kò sọ́jà tí mo gbé kalẹ̀, kò sí nǹkan náà sà, kò sí nǹkan náà. Mo gbàdúrà gbàdúrà, ẹjọ́ sà, nǹkan tí màá yẹn sọ, òru ni mo ń gbọ́ nǹkan tí mo sọ yìí, after 2 ni mo sọ débẹ̀ ni mo gbọ́, mo farabalẹ̀ gbọ́ tán ni. Ẹ wò sá, ẹjọ́ ẹjọ́, mo fi tí tóbi Ọlọ́run bẹ̀ yẹn, ẹjọ́ ẹjọ́, ẹ má ìkáyé mi bàjẹ́ dọ̀dọ̀ alẹ́, ẹjọ́ sà.
Mọ́mí wa.
Ẹjọ́.
Mọ́mí wa.
Yes sir.
Ẹ dákun.
Yes sir.
Ẹ farabalẹ̀ mọ́. Bóò lẹ ṣe dọ́dọ̀ Tìbẹ̀tà gangan?
Èmi kọ́ mo débẹ̀, ọkọ mi ni, òun àti iye ẹ̀gbọ́n ẹ̀. Ọkùnrin méjì péré náà ni ọkùnrin tó wà ní ọmọ ìyá wọn. Wọ́n sì ní ìfúnnu ká máa tójú bọlé, wọ́n ti kọ́ wọn láti bẹ̀rẹ̀ ni kírísítẹ̀lì mi. So mo ṣáà tíráyè Ọlọ́run lómi nínú ayé ẹ̀, ṣùgbọ́n nǹkan tó fi sọ fún mi, ó máa ń lọ lo ìbò ibẹ̀ ló máa stay, ló stay lẹ́yìn bàtà máa ń retí tó bí ọdún wípé tá a fi gbé òjò ọdún 10 sí 12 lọ. Ló bá dé, nígbà tó dé yẹn, nǹkan kan àmọ́ kó lọ dọ̀ síbẹ̀ tó á gbé nǹkan wá. Ó tún ní kí n lọ́ngbà kan fún àwọn àìsàn inú kan ṣe mí àfi gbà tí Ọlọ́run tó jẹ́ kí èèyàn kan rí pé awọ tó wà nínú gúǹpù òun ló jáde síta. Ẹ̀mí mi fẹ́ bọ́ lùtù ni mo ti lọ ṣe yẹn. Ó ní lọ́bẹ̀, wọ́n ní ìṣèwẹ̀ kan mi ológun kan yẹn mo lórí yẹn. Mo sọ pé mi ò lọ síbẹ̀, ọkọ mi ló máa ní dandan. Ń gbò yáta ọ̀nà ní òun fẹ́ kó aṣọ fún ìyàwó ọ̀gá òun nílùú òyìnbó. Mo ṣàkó aṣọ yẹn fún un. Bóyá ní èmi ni mo láti kó fún aṣọ yẹn, kò pẹ́ náà tí mo rà á, ó sì wà lọ́wọ́, ó fẹ́ sun síbẹ̀ bó ti lò ó. Mo bá dẹ̀ fọ́ bá kó fún un.
Sorry.
Ṣé wọ́n ní dọ́kọ̀ máa lọ fún ọkọ mi?
Ẹ má bínú mọ́. Sorry ma, ẹ má bínú mọ́. Kí ló ní wọ́n fẹ́ fàṣọ yẹn ṣe?
Ó ní ọ̀gá òun, ìyàwó ọ̀gá òun nílùú òyìnbó, bí nǹkan jẹ́ bí àtìlẹ̀ àǹkárá, òun fẹ́ fún un. Gbàtí ọ̀dẹ́ ẹ̀fẹ́ lọ òun síwájú ọkọ ọ̀yàn, gbogbo nǹkan tó bá ti jọ mọ́ òde àyàn máa gbà. Ìjọ tó máa wá lọ, a kàn nígbàgbọ́ náà nítorí mo ti ń fura. Bàbá tu pẹ̀lú ọmọ tí mò ń tọ́jú àti ọmọ mi lájọ tú bọ́ọ̀sì yẹn. Òun ti jáde lọ, bóyá máa ń jáde lọ, ó máa débẹ̀ at least kó tó lọ. Láti máa débẹ̀ náà tún rí ṣe o. Tó bó ṣe bá ṣe tú nìyẹn níwájú Ọlọ́run àti ènìyàn. Tó bá jòtítọ́ ni mò ń sọ, Ọlọ́run ṣíjú àánú wò mí kí tèmi má gbé. Tó bá pé irọ́ ni, kí Ọlọ́run fìyà jẹ mí. Ẹ wo àárín nǹkan tó jọ aṣọ mi ní ìfẹ́, nǹkan tá a fi mọ nìyẹn. Kò sí nǹkan tí mo pàtẹ, kò sí iye tí mo lè kó dání láyé mi ò rí rí bó ṣe lè pọ̀ tó sà á, ó wọ̀ mí lára. Ọlọ́gbò ni wọ́n fi náà fi gbà. Tó gbà tí máa yẹn sọ lánàá, wọ́n fẹ́ lè fóònù lóru yẹn tẹ̀mọ́ ń wò pé kò tọ̀nà, kò tọ̀nà rábùṣe bára mi ṣe ń bù jẹ. Mo try láti dé ṣọ́ọ̀bù sí, mo wá ní kí n pè á, ó ti bàtọ̀ tá mi fẹ́ jùlọ. Mi ò lọ bí mo ṣe ń tàbá tí bá jàjà tá máa ná ni tọrọ òní bá kọ́pọ̀ ń bá tún rówó ṣòwò àtúndọ̀. Èmi ò mọ bó dẹ̀ ti sọ fún ọ níbẹ̀rẹ̀. Mo ní kó má pè mí pé mi ò ní tẹ̀sí fún nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyẹn máa ń jẹ́. Nígbà kan tí mo tún lọ wo ọkọ mi nílùú èkó tí mo dé, tó ní kí n lọ síbẹ̀ kí n lọ fún ní nǹkan kan ọ̀ṣọ́ ní ṣọ́ọ̀ṣì tó máa ṣe nǹkan kí n ṣàdánwò. Ó tún fi mí tẹ̀pọ́n máa yẹn sọ pé ó máa ń fìyàn, ó tún máa ń fìyàn sọ̀rọ̀ lórí pẹpẹ. Ó láwọn kan àwọn làwọn jẹ́ kí wọ́n pè wọ́n o, kọ́kọ́ wọ́n pè wọ́n kọ́ lọ sílùú òyìnbó. Wọ́n bá dẹ̀ tún di pé wọn ò dẹ̀ fẹ́ ṣe kinní kan. Níwọ̀ náà náà má yẹn ń ṣàgbàpọ̀. Ah, no, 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 no. Bọ̀bọ̀ ọkọ mi mú mi, awú mi, ó mú mi, ó mú mi ráre. Ṣé orí irú ẹ̀ rí? Ah, ó mú mi ráre o. Aṣọ yẹn, ibi tó kó lọ nìyẹn. Ó wá ń sọ wípé àtàǹ dẹ̀ ti ń lọ o, táìmù ti lọ, ká gbé box kí kémi try kí n gbé ẹ̀wọ̀n box ń wá báwọn. Wọ́n sọ fún pé no. Kódà a rí àkànṣe ẹ̀hẹ́n, a rí nǹkan kan nínú pépà kan àti ohun ẹ̀, a rí pẹ̀lú ẹ̀ nínú box. Nínú box. Ẹlẹ́rìí mi wà láyé, kò kú, àwọn ọmọ mi. Tó o tún nígbà kan náà, ó ní káwọn ọmọ mi gba nǹkan fóun àti kejì ẹ̀, torí méjì lọ́lọ́run fi sàmí lọ rẹ̀, obìnrin méjì. Tó wá sọ fún yẹn, ìyẹn wà ní lut, ó ń ṣe medical engineer. Ó wá ń sọ fún un wípé ó lò ó pẹ̀lú àbúrò ẹ̀ kan fi wẹ̀, kán má sọ fún mi. Bá tún máa bẹ̀ ní ọjọ́ tó bá tún gbà wá, á lè tó ṣe fún wọn nìyí ẹ̀ tòun lè léjì.
Lò ó, lò ó.
Ó ní kí Ó ní kí ọmọ yín lo ọṣẹ, kó má sọ fún yín.
Yes, sir. Pẹ̀lú àbúrò ẹ̀, pẹ̀lú àbúrò ẹ̀, ó wà láyé, pẹ̀lú àbúrò ẹ̀, pé kó má sọ fún mi.
Olúwa.
Ah, Ọlọ́run o. Ah, ẹni.
Ẹ wò ẹ ok, madam, ṣé nǹkan ti wá sọ́nà ti ń jẹ́ kí nǹkan yí padà báyìí?
Kí ló ń sà?
Mo ní ṣé Ọlọ́run ti ń jẹ́ kí nǹkan yí padà báyìí?
Ah, tẹ bá tiẹ̀ wá rí kíkú ẹ̀ sà, tẹ bá rí ikú náà, wá bá mi ní farm, torí mo ní kinní ibi ẹlẹ́dẹ̀.
Ok.
So, ó máa ń
Ṣé ọkọ yín lè sọ báyìí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ilé wa wà ní Kòròdú bẹ́ẹ̀ ní mú wá sí àgbọ̀ wa nítorí kí náà ti ń pè fáàmù ẹlẹ́dẹ̀. Tó ọjọ́ náà, olóbi tí ó fẹ́ máa lọ. Ó wà lórí bẹ́ẹ̀, èmi náà wà lórí bẹ́ẹ̀, mo kàn dìde ni. So mo wá di àwọn kinní tí mò ń ṣe lórí tébù, iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ ń bẹ̀. Mo kàn sí wọ́n di báyìí ni mo wá mú dání báyìí. Mo ní wọ Ọlọ́run, mo pa á láṣẹ ni. Ọ̀run gbọ́ ò. Wọ́n ní gbogbo ẹni tó bá wà nídìí ọ̀rọ̀ mi kì í má lọ síwájú gbogbo iṣẹ́ yìí, torí ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí, ṣùgbọ́n wọn gbà kó lọ síwájú. Mo ní ní orúkọ Jésù, kíkú sí lọ́wọ́.
Olúwa.
Ó bá dáhùn ní orí bẹ́ẹ̀, ó bá ṣe àmì. Á ti bá purọ́, Ọlọ́run ọ̀run orí mi. Bó dẹ̀ ṣe múra tó jẹun, mo lè mi ò jẹba. Tó kàn ní ìdíbi tó wà níbẹ̀ tó jọ ọ̀rẹ́ gan, ọjọ́ máa mọ tí ọjọ́ máa ṣe fàájì. Ìyẹn bá ní a kí jẹba, mo lòun lájẹ lánàá, mi ò jẹ. Tó bó ṣe wá ń jẹun, ó fẹ́ràn sí mi lẹ́nu, kò ṣáà jẹ. Àwọn yẹn wọ́n tẹ̀bà. Ìgbà tó ṣe tán tó lọ, ó dẹ̀ juwọ́, torí mọ́tò tí mo ń lo ẹ̀ náà ni ó lò. Ó bá dẹ̀ juwọ́ sí mi, wọ́n lọ ọ̀gùn kọ̀ọ̀kan, ó bá lọ. Ẹjọ́ sà, ìjọ wọn ẹ̀sẹ̀ báyìí ni. Àlọ́mọ ẹnìyẹn o. Àárín àwọn ọ̀rẹ́ ló wà, kò dágbére òun lọ sọ́dọ̀ ọ̀rẹ́ o, ilé ló lòun lọ o. So from ibì kan sí ibì kan bá wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wọn níyẹn ń ṣe birthday níbi ọ̀nà Ojú Ẹlẹ́gba lápá ọ̀tún. Ó gbé orí lé ẹsẹ̀ báyìí ló lọ. 15 minutes of time tó máa kú, mo pè é. Mo kàn pé ní tára báwa níbo ló wà, kí ló tó gbé fóònù látẹ̀gbà? Ó lóun ní kò di ọ̀dọ̀ ọ̀rẹ́ òun Fọlá tó wà lágbègbè. Àṣerọ́ ni, àṣọ́nà kìíní ló wà. Wọ́n ló gbórí ilé ẹsẹ̀ báyìí, bó ṣe lọ ní ẹ̀sà. The same day tí mo pàṣẹ yẹn.
Olúwa o.
Kí ló ṣe wá jẹ́rù jọ yẹn?
Olúwa o.
Bó ṣe lọ nìyẹn o. A tún lọ sí ọmọ jẹ́ta ni, a lọ sí agbègbè bẹ́ẹ̀ lè mọ Yorùbá tó ń jó wà sí ìjọ gbogbo ẹ̀ ní òun láìkí jíjáde. Èmi ọmọ inú ilé lè pé nǹkan ló túbọ̀ dé mi mọ́nú ilé, kò tiẹ̀ yé mi. Àdẹ̀tún dé mọ́ṣúárì nǹkan kan. Ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin yẹn ó ń sọ fún ọmọ mi pé kọ̀ńténà bàbá ẹ̀ tó dé o, pé báwo lẹ ṣe máa ṣe o nǹkan kan. Ìyẹn ní àdájì, ẹ jẹ́ ká ṣe òkú tán ná. Adẹ̀ lọ, adẹ̀ ṣe òkú tán. Ọmọ mi mo wà nílẹ̀ báyìí. Ó dẹ̀ fóònù ẹ̀, ó dẹ̀ ń kí gbọ́dọ̀ kí tán. Ó ní dáàbì òun kò béèrè nípa kọ̀ǹténà ẹ̀ ni. Ẹ wò sá, ó ní kò sí kọ̀ǹténà. Ó ní kò sí kọ̀ǹténà. Ó dẹ̀ sì lọ́mọ tó lọ sí skul. Bí mo yẹ kò sí nìyẹn o. Bí mo ṣe kò sí nìyẹn o. Property àtúnfẹ́ tà pé fún itú lè fi rán ọmọ lọ sí skul. Bọ́lá ń fẹ́ omi òtún rẹ̀ nira o. Níbi tó bá dé o. Gbogbo ẹ̀ wọ́n rà á. Wọ́n rà á dípò tí wọ́n tó problem.
Sorry ma, kí lẹ ní wọn ọ̀rà yẹn? Kí lẹ ní wọn ọ̀rà yẹn?
Property ilẹ̀ tàbí ṣe lédè ẹ̀wọ̀n lísẹ̀. Wọ́n yóò parí ilé kọ̀ọ̀kan tó fi lọ. Lísẹ̀ ló máa ń bá lé gbé. Èyí tó wà lágbọ̀ wá ń bì báyìí sí. Lísẹ̀ ni. Èyí tó wà ní ẹ̀wọ̀n kí náà ti ń pe àgbẹ̀dẹ ní àgíríkì. Lísẹ̀ ni. Ìgbà tá a lọ sí èyí tó kọ́ tó ń kọ́ lọ́wọ́, lísẹ̀ ni. Ẹ wo nǹkan ṣe rí, Ọlọ́run ló kàn ní nǹkan kan sóòdè bẹ́ẹ̀, torí mi ò rọrùn sùn, mi ò kì í rọrùn sùn, bóyá rònú bí aago mi ò rọrùn sùn. So aago 7, aago 4 yóò lè bá mi lójú oorun. Nǹkan tó jẹ́ ní tún gbé fóònù, mo ti wo fóònù, mo ti gbélẹ̀, mo kàn tún gbé ní tó ló ti pé tí mo ti máa sọ pé Ọlọ́run ṣé máa bá báyìí kú ni. Ọlọ́run kò jẹ́ kí tó bí máa yẹn ṣe sọ̀rọ̀, mo kò wò nígbà kò sí irọ́ kan ẹyọ kọta nínú ọ̀rọ̀ máa yẹn, kò sí irọ́ náà ọ̀rọ̀ ẹ o. Mo lọ wo kọ́mẹ̀ntì àwọn èèyàn, àwọn èèyàn ń sọ, wọ́n sọ̀rọ̀ sí yín, wọ́n sọ̀rọ̀ sí má nìyẹn. Mo wò pé tó bá rí ìdajì ẹ̀, wọ́n á gbà pé èèyàn wà.
Ṣe rí mà, ṣé sọ́lọ́ ti ń jẹ́ kí nǹkan Kí nǹkan sì máa dáa báyìí mà?
Yes, sir. Ah, ẹ wò ó, tí n bá sọ bẹ́ẹ̀, tí n bá sọ pé ó sì máa dàbí aláìmoore for the fact that pé mo wà ní ayé, mò ń jẹun, mò ń rí owó díẹ̀, ṣe nǹkan díẹ̀ díẹ̀, màá ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n èmi mọ̀ ọ́ dàbí Christian tó ní it is well ni tí ò well, ṣùgbọ́n òkòkò fọlọ́run, àyè ọpẹ́ ń yọ. Ẹ̀hẹ́n, bí tí mo lè fi há sí nìyẹn, àyè ọpẹ́ ń yọ.
Ìyá mi.
Ẹ tún wò ó, wọ́n mọ́ ni mo tún lọ gbé, mo tún towó jọ, òun mo dì sínú nylon tí má lè screenshot ẹ. First time tí máa gbé wá náà ni mo tún ti jókòó sínú ṣọ́ọ̀bù, mo ti pàtẹ. Kò tí ì sẹ́ni tó sọ pé ẹ láti bí wákàtí kan sí yẹn. Èmi ò mọ nǹkan tí mo ṣe o, èmi ò mọ nǹkan tí mo ṣe, ẹ jọ o.
Ṣé rí?
Ó sú mi o.
Ṣé rí mọ̀? Ṣé rí mọ̀?
Yes sir, yes sir.
Ṣé rí, lójú àwọn èèyàn níṣẹ́ ló dàbí ẹni wípé mo kàn ń tú àṣírí ẹni yẹn, ṣùgbọ́n kì í ṣe pé mò ń tú àṣírí ẹ̀. Mo ọṣẹ mọ̀ pé ńsìn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti gbọ́ àwọn nǹkan tó ti ṣe yìí ni wọn ní lè lùgbàdì àti lọ sọ́dọ̀ ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn yẹn, òkè àwọn èèyàn tó tún ṣe oríṣiríṣiríṣiríṣi fún apart from ẹ̀yin tẹ́ ẹ pè mí yìí nísìnyí, àwọn èèyàn ti pè mí, pè mí, pè mí, pè mí, pè mí tán, ti sọ oríṣiríṣiríṣi ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀, yàtọ̀ síra wọn, yàtọ̀ síra wọn, yàtọ̀ síra wọn, the same person yìí náà ni. Ṣé wá rí?
Ẹni pé destiny ní gbogbo wọn sọ. Destiny maker ni.
Ṣé wá rí? Ṣé rí mọ̀?
Yes sir.
Ṣé rí, kò sí ẹ̀dá kan nílé ayé yìí tó lágbára tó Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí, tí ẹ̀gún bá gúnyàn lẹ́sẹ̀ náà, tó bá fẹ́ báyàn yọ ẹ̀gún yẹn, kó tó di pé yọ, ó máa ìnira yẹn máa kọjá bó ṣe ń rí tẹ́lẹ̀, torí èdè tí wọ́n fẹ́ fi yọ yẹn, ó máa tẹ ẹ̀gún yẹn mọ́ ojú egbò yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìgbà tí ẹ̀gún fẹ́ yọ nìyẹn. Tẹ́gùn bá ti wá yọ, èèyàn á wà ní àlàáfíà.
Èmi láyé mi. Máa ṣe.
Ṣé rí mà, ẹ wò, mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan fún yín. Ọlọ́run ni ọba tó mú gbogbo, tó lè sọ gbogbo. Now, nígbà míì dẹ̀rẹ́, ṣé rí irú ọ̀rọ̀ báyìí náà, tó bá ṣe aburú sí èèyàn, níjọ́ tí èèyàn bá ti lè lanà sọ síta báyìí, níjọ́ náà ló bàjẹ́. Àwọn èèyàn kan wà nínú afẹ́fẹ́ tó jẹ́ pé wọn kì í tán bá ti fi etí gbọ́, solution máa wà ń bẹ̀. Ọlọ́run ló dá wọn yẹn. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọ́n máa ń bá yàn, wọ́n lè wò pé, à, kí ló ṣẹlẹ̀ sẹ́ni yìí, màá dẹ̀ ràn lọ́wọ́. So ẹlòmíì wà tó jẹ́ pé njọ́ tẹ́ ẹ bá ti sọ, njọ́ tẹ́ ẹ bá ti sọ Lògùn ṣẹ́.
Lógúnṣẹ́.
So nsìn ẹ̀jẹ̀ ti sọ eléyìí nsìn, ẹ̀jẹ̀ ẹ̀yin, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbà lọ́kàn ara yín ná Pé ẹ má dá òtún pé Ọlọ́run ti ṣẹ́ ogun yẹn.
Bẹ́ẹ̀ ni. Mo dé láti ìlú òyìnbó ni o, à ń gbálẹ̀ àṣẹ wọ́tẹ̀bà èmi ni o. Mímú rẹ̀ látòkè délẹ̀ èmi ni o, mi ò fi tìrè mọ́ Ọlọ́run orínú mi o. Tí ìbá ti parọ́, tó bá pè kan tí mo ń sọ yẹn, Ọlọ́run fi ráàtì sílẹ̀ bá tó bá ti jẹ́ kó sọ òtítọ́ yẹn ni mo fi jọ́ ìṣe. Tó bá fi nǹkan mi òtítọ́ yẹn, tó bá gbé ọmọ pa nígbà yẹn máa lé. Ìgbà tó bá ti jẹ́ kó òtítọ́ ni, tó lóun kó ṣàánú mi.
Ọlọ́run á ṣàánú.
Mo jiyàn.
Ọlọ́run á ṣàánú. Ọlọ́run á ṣàánú. Ṣé rí mọ̀? Ṣé rí mọ̀? Mo kàn fẹ́ kẹ́ ẹ fi ọkàn yín sí ọ̀dọ̀ Ọlọ́run. Mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ gbà wípé kò sẹ́nì kankan tó lè dá nǹkan sí lẹ́yìn Ọlọ́run. Ní ìgbà míì náà, gbogbo ṣíṣe tó ṣe tó rí ṣe yẹn, ká lè rí nǹkan tá à ń sọ lónìí ìsọ náà ni.
Bẹ́ẹ̀. Àwọn èèyàn sọ fún àwọn ọ̀ràn gbèsè ayé ẹ̀ lọ́wọ́ gbọ̀n, èmi náà mọ̀. Ṣùgbọ́n ẹni tó wá sí tó wá kó bá ń kọ́ ẹ̀rí ẹni tó kó bá ń kọ́.
Ṣé ẹ mọ̀ pé ṣé ẹ rí pé ń sìn irú tó ṣe fẹ́yìn náà ń ṣe, tá a bá ní ẹnìkan tó ti fẹ́ lọ há sí ọwọ́ ẹ̀, kò ní lè há sọ́wọ́ ẹ̀ mọ́. Tá a bá ní ẹnìkan tí wọ́n sọ fún lọ́la wípé àwo máa mú ẹ lọ́dọ̀ wòlíì kan ti bẹ̀tán ló ń jẹ́ yóò pẹ̀lú tó ti gbọ́ sẹ́yìn.
Ìjẹ́ alákùnkọ́ ló máa ìkọjá ìjàyè síwájú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Alákùnkọ́ máa ṣe wá bọ̀ ọ̀kadà láti ibẹ̀ bọ́ ọjọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Mo mọ eré àti
Tẹ bá wọ street yẹn, tẹ bá wọ street yẹn báyìí, apá òsì báyìí ní ṣọ́ọ̀ṣì yẹn wà. Kò sí nǹkan gbogbo yẹn tọkọ mi ti máa ń lò. Kò sí nǹkan gbogbo cathedral yẹn rárá rárá ńgbà yẹn. Tó ti tọkọ mi ti kú ló ń dájọ́. Nínú ìṣẹ̀ ló má dájọ́ fún wàhálà ẹ̀ nìyẹn. Ẹ́
Sẹ́ẹ̀rí bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn. Ok, ẹ lọ síbẹ̀ lásìkò church rẹ̀?
Ẹ tó ní kí n lọ pé program kan, ẹ kí n jà fún ní nǹkan kan tó ló fi ní kí n ṣe wàásù.
Èrò mélòó lẹ bá ń bẹ̀?
Tó
Now, tó bá wá jẹ́ pé bó ṣe ń rí nìyẹn, tí èrò ọ̀wá, tí ò rérò, tí ò rí kan, níbo ló ti lówó tó fi kọ́ cathedral?
Ah, ẹlẹ́dàá ló lò ó, ń lo àwọn ń lo àwọn nǹkan.
Ṣé rí gbogbo nǹkan láyé yìí, ibi tẹ́ ti mọ̀ pé Ọlọ́run nìkan ló ní nìyẹn.
Ẹgbẹ́ ẹ̀ náà tó ná bẹ̀, ó dẹ̀ pé àwọn ọmọ nìyẹn lò ó lọ́mọkùnrin kan, obìnrin kan. Àwọn ọmọ ṣe tán yunifásitì, wọn jẹ́ èèyàn. Ọmọ mi kéré sí gan-an dákú wà ìyẹn ti má rí òtí ṣe gbọ́ ẹ̀. Ìgbà tó ọmọ mi náà tún máa má rí, wọ́n tún bẹ̀rẹ̀ ogun nínú fámìlì wọn tọrọ ọmọ tójú wọlé wọ́n yùn gbìmọ̀ nǹkan tí ó yẹ ó fà tóun náà fi mú ọ̀nà yẹn. Ẹ wo ogun wà láyé.
Ogun wà láyé.
Ah, màmá wo àwọn èèyàn wọ́n dẹ̀ ń tà. Ah.
Ṣe rí gbogbo wa náà a ní láti yé tójú bọ. Ṣe rí ojú títì Bọdé yẹn? Àwọn èèyàn yìí náà
Mi ò ní tójú wọlé tí wọ́n yẹn ò dáa. Òun ni mò ń sọ.
Àwọn èèyàn yìí náà, wọ́n máa jẹun, wọ́n máa jẹun. Iṣẹ́ kan dẹ̀ ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Yóò lè tè tí wọ́n dẹ̀ fi lè jẹun náà ni kí wọ́n rí owó gbà lọ́wọ́ àwọn èèyàn, kí wọ́n lu àwọn èèyàn ní jìbìtì, kí wọ́n ṣe gbá, kí wọ́n ṣàwò. Ṣé rí pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run Lédùmarè á wà pẹ̀lú yín.
Àmín.
Ogun tí ó dá sí ìgbésí ayé yín yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, èmi yìí ṣe wòlíì, mi ò dẹ̀ ṣe àáfàá, ẹlẹ́ran ara ni mí, ṣùgbọ́n mo bẹ̀ Ọlọ́run nínú agbára rẹ̀ kó bá mi bu òróró òtura sí ilé ayé yín.
Àmín. Àmín.
Gbogbo nǹkan tó ti ṣe tó jẹ́ wípé òun ni ò jẹ́ kí ìlọsíwájú ó wà, kọ́lọ́run Lédùmarè ọba ayérayé, kọ́lọ́run Lédùmarè ọba wa bà nǹkan yẹn jẹ́.
Àmín. Àmín.
Ẹ ní rí mi dì ṣe mọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ní bá wọn tọrọ kẹ́ ẹ tó jẹ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín Olúwa. Àmín.
Àsìkò tẹ́ ẹ sọ ọ̀rọ̀ yìí jáde yìí, Ọlọ́run ó fi ṣe àpẹẹrẹ rere fún yín.
Àmín. Àmín.
Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ lanu sọ pé à ń bá mọ̀ kí n ti sọ̀rọ̀ yìí síta ti pẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, bọ́lọ́run sì máa ṣe nìyẹn.
Àmín.
Ṣé rí, ẹ̀yin ẹ gbà pé kò ju Ọlọ́run lọ. Ẹ gbà pé kò ju Ọlọ́run. Ṣé rí irú wa yìí náà, àwọn èèyàn kan gbé, àwọn èèyàn kan sì bìlì pé
Tí bá mú fóònù ọkọ mi jáde, ẹ̀rí message ẹ̀, ẹ̀rí nọ́mbà ẹ̀, fìtì káàdì ẹ̀, gbogbo ẹ̀, àṣẹ àṣẹ ń dà wọ́n nù díẹ̀ díẹ̀. Ó wọnú ayé ọkọ mi. Ó máa ń lòun sàtọ̀tẹ́lẹ̀, òun ṣèwé. Aláwọ̀ òwe yẹn, àwọn alájáná sún nígbà kan. Ọdọọdún alóhùn ṣèwé. Wọn lọ lọ́ọ̀ ṣe ọkọ mi náà fowó rà á ṣe gbogbo ẹ̀. Ẹ́ báyìí yẹn.
So mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́ yín mọ̀.
Yes, sir.
Ṣé ẹ fẹ́ kí n relate ọ̀rọ̀ tá a jọ sọ yìí?
Ẹ bẹ̀ tí mi ò ní come out.
Ẹ
You understand? Mi ò ní come out.
Ẹ ọwọ́ ìta jọ sọ yìí náà ni ẹ nídìí àti
Ẹ bẹ́ẹ̀ni.
Torí pé tá a bá relate ẹ̀, a tún máa fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́gbọ́n ni. Tẹ́ ẹ̀ bá dẹ̀ sọ pé kí n relate ẹ̀, èmi ò kì í mi ò ń ṣe irú ẹ̀.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. Ẹ̀rí yìí, ẹ̀mí yẹn sọ fún mi pé kí n release ẹ̀.
Ṣé rí gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí alábìàmọ́ mà, gẹ́gẹ́ bí alábìàmọ́, èyí ẹ mú ẹ pé àwọn ọmọ yẹn, tẹ́ bá rí pé ọwọ́ ẹ̀ wà lára wọn, ẹ bọ́ra yín sí, ẹ mú ní kẹ́ ẹ pé àwọn ọmọ yẹn, kẹ́ ẹ pé wọ́n kọ̀ọ̀kan wọnú ilé, ẹ bọ́ra yín sí ìhòòhò, ẹ gbàdúrà fún àwọn ọmọ yẹn.
Báwọn èèyàn má kó sí i. Ok sà,
ẹ bọ́ra yín sí ìhòòhò, ẹ gbàdúrà fún àwọn ọmọ yẹn.
Máa tọ́ dé láti
Gbogbo tó wù yín nílé ayé wọn, kọ́lọ́run bá yín ṣe. Gbogbo ogun tí ń jà wọ́n nílé ayé wọn tẹ́ ẹ fẹ́ mọ́, kọ́lọ́run bá yín mú kúrò.
Àmín, àmín.
Ẹsẹ̀ rí ẹlòmíì, Christian ẹlòmíì, Kò ń lọ lé babaláwo, kò ń lọ lé àfáà. Àwọn pásítọ̀ náà la gbọ́kànlé. Ṣùgbọ́n n tó wá ń ṣe wá náà ni pé bó ṣe wà náà pásítọ̀, bẹ́ẹ̀ ló wà náà àfáà, bẹ́ẹ̀ ló wà náà babaláwo náà. Gbogbo tẹ́ ẹ bá ti rí pé ó ní original, ẹ rí fake ẹ̀. Tàbí gbogbo nǹkan tẹ́ ẹ bá ti rí
Gbogbo tó bá ní fake, ó ní original.
Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti wá rí tó jẹ́ original, tó bá jẹ́ fake náà, original ẹ̀ wà.
Bẹ́ẹ̀ni, original náà tún ní.
So a lè fi tí wọ́n yìí condemn gbogbo prophet àti gbogbo pastor. Àwọn pastor dáadáa wà, àwọn pastor alálùbáríkà tó jẹ́ pé tẹ́ ẹ bá láì tẹ́ ẹ lọ sínú ìjọ wọn, tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí wọ́n ń preach lásán, ìyá mọ̀ wípé eléyìí Ọlọ́run ló àwọn eléyìí. Àwọn àfáà míì wà tán bá bá àyàn sọ̀rọ̀ lásán tàbí tẹ́ ẹ bá lẹ́sìn sí wá sí wọn, èèyàn mọ̀ pé Ọlọ́run ń lo eléyìí. Àwọn ẹlẹ́sìn, àwọn oníṣẹ́ àbáláyé náà bí babaláwo ní o, ẹ̀ẹ́dáǹṣe ní oníṣègùn ní òmíì náà wà tó jẹ́ wípé wọ́n sì pé wọn ò ní mú nǹkan oní nǹkan mọ́ tiwọn. Ntọ́lọ̀ ń bá jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́ ni wọ́n á gbà, tí wọ́n nígbàgbọ́ wípé àwọn ń ṣe ó ń rí bẹ́ẹ̀ yẹn nítorí wípé àwọn ò fi aburú kún ni. So nítorí pé àwọn yẹn wá wà ńlá ṣe lẹ́nu àti condemn gbogbo èèyàn tán pátápátá.
Lẹ́mu gbogbo wọn.
Ibi tí wọ́n ń sọ wípé sẹ́ni ibi tí wọ́n pa ọ́ wà, ibẹ̀ náà ni wọ́n gbà ọ́ wà. Irú wa yìí náà, àdúrà ru yín náà ló ràn ru wa lọ́wọ́. Kò sí nǹkan oríṣiríṣi oríṣiríṣi ló ti ṣe nípa wa, torí ó ń rí wa ń rí pàǹtó àṣírí òun ni. Ṣùgbọ́n Ọlọ́run ń wo iye àwọn èèyàn táwa ń rà kalẹ̀ nínú aburú So Ọlọ́run wàá jẹ́ kí Ọlọ́run ò jẹ́ kó ní agbára lórí wa.
Bẹ́ẹ̀ni, fẹ́ràn lọ́wọ́ bẹ́ẹ̀.
So àmọ́ èmi ò mọ iṣẹ́ rí àgbẹ̀mbá ẹ̀ rí pé inú comment tẹ wò yẹn náà, ẹ̀ láwọn èèyàn bíi méjì àbí mẹ́ta kan tí wọ́n ń sọ pé, tí wọ́n ń sọ bí ìgbà tẹ́ pé èèyàn fi ń bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ni, wọ́n ti ju méjì lọ, wọ́n ju méjì lọ, farabalẹ̀.
Ṣùgbọ́n ìdí tí òfin lè yọ mí lójú ni pé béèyàn bíi mẹ́rin tàbí mẹ́ta bá ń sọ wípé n tó ṣe ọ̀dà, tí èèyàn 400 sọ pé n tó ṣe dáa, ṣe mọ̀ pé èèyàn á sì.
Ẹni wo side tàwọn Wọ́n tọrọ rú ẹ̀, tí wọ́n tọrọ rú ẹ̀ kán á mọ̀.
Wo side tàwọn mẹ́rin. Káwọn náà tọwọ́ ẹnìkan tiẹ̀ wà tó jẹ́ pé ọ̀rọ̀ tó sọ dùn mí débi pé mo láti mo èmi náà send message sí pé kó sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí ti bẹ̀tán yẹn tí ó gbowó lọ tí wọ́n gba 71 million yẹn, mo ní kó sọ wípé kó ló ẹ̀ ṣẹlẹ̀ sọ́mọ òun.
Bẹ́ẹ̀ni, tàbí òun gangan fún ara ẹ̀.
So gbogbo nǹkan láyé yìí tó bá ní bẹ̀rẹ̀, ó máa ń lópin ni. Ṣé mọ̀ pé gbogbo ohun tó ń ṣe yín yẹn, ṣé mọ̀ pé ìjọ kan ló dé? Ìjọ kan náà ni ó sì lọ. Ṣùgbọ́n tẹ́ bá nígbàgbọ́ nínú wípé ó ti lọ báyìí, wàláhì yóò dẹ̀ lọ bẹ́ẹ̀ náà pẹ̀lú ògùn Ọlọ́run. Ṣé ẹ má ro ẹjọ́ yín fún yàn.
Aláyé.
Gbogbo ọ̀nà tó bá gbogbo ọ̀nà tí gbogbo ọ̀nà tẹ́ ẹ bá rò pé Ọlọ́run lè gbà lò yín, ǹbá ní kẹ́ ẹ lọ́dọ̀ wòlíì mi, ǹbá ní kẹ́ ẹ lọ́dọ̀ pásítọ̀ mi, ǹbá ní kẹ́ ẹ lọ́dọ̀ aláàfáà mi, ǹbá ní kẹ́ ẹ lọ́dọ̀ babaláwo mi. Ṣùgbọ́n kí làṣọ́ránsì pé ẹni téèyàn máa yà lọ́wọ́ lọ́dọ̀ náà, kí làǹfààní pé kí làṣọ́ránsì pé kì í ṣerú ẹni bẹ́ẹ̀? Tó nígbà tá a ti lè ní àǹfààní àti mọ̀ pé ẹni yẹn ṣerú ẹni bẹ́ẹ̀ yẹn, àfi kéèyàn fi ọ̀rọ̀ ara rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Orí tí ó gbé ní gbé aláwo rẹ̀ kò ní tọ́lọ́run bá wá ṣe lọ́jọ́ iwájú tọ́lọ́run.
Ẹ pè mí padà, ẹ ṣé sà, ẹ ṣé.
Ẹ mo rí pé owó tán lórí aago yìí yẹn ni mo ṣe pè yín padà.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ sáré tún rà ní.
Yẹ ẹ mọ̀ wọ̀ ni.
Bẹ́ẹ̀ ni mo ń sọ. Ṣé lè fún mi ní ìṣe tó bá yá? Ẹ jọ̀ọ́.
Ẹni?
Ẹ jọ̀ọ́. Bọ̀bọ̀ tí wọ́n sọ̀rọ̀ yẹn. Bóyá nígbà bóyá lè fún mi ní ìṣe tó bá yá. Ẹ jọ̀ọ́. Àmọ̀ bóyá rẹ̀ Ọlọ́run nípa owó ẹ̀ ṣe dáadáa tí wọ́n gbọ́ ní ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ wọ̀ ní Ọlọ́run á ṣe yàrá. Ọlọ́run á ṣe yàrá. Máa sọ̀rọ̀ nípa yín. Máa sọ̀rọ̀ nípa yín. Mo máa rí ìlú àwọn ọ̀rọ̀ tá a jọ sọ yìí náà pẹ̀lú ògbógbò èmi mọ̀ pé òpin ti dé bá gbogbo tí jẹ́ ògbó ayé ní òpin ti dé bá lónìí pẹ̀lú ògbó Ọlọ́run. Yóò lè ṣe rí mi.
Ọfà iná òdẹ̀ ní bẹ́ẹ̀ ni lágbára náà, gbogbo ọfà ọ̀tá Kò ní báyìí torí pé dáadáa lẹ dúró fún, aṣọ funfun ni yín. Ọlọ́run wà nígbà káwọn ẹni bí tá àlà sí ó da epo sí lórúkọ Jésù. Tẹ̀sí gbọ́sà.
Àmín.
Ìjọ ṣé mo fi àti pè yẹn níta?
Ẹ lè pè mí anytime tẹ́ bá fẹ́ pè mí, free láti pè.
Ẹ ṣeun sir, God bless you sir.
Yes ma, yes ma.
Yes, sir. Ẹ bá kí family sir.
Yes Yes ma.
Ó dá wọn. Káàkiri ojú o.
Ẹ̀yin èèyàn mi, ṣé eléyìí ò tó yà yín lẹ́nu? Ẹ wo irú situation tí obìnrin yẹn wà. Wọ́n wá ń sọ̀rọ̀ bí ẹni pọ́lọ̀ ń lè mí. Ẹ dákun, ẹ gbà mí o. Kí lèmi, kí irú èmi fẹ́ ṣe? Ẹ dákun, èèyàn mélòó ló lè ran arábìnrin yìí lọ́wọ́? Ọ̀rọ̀ owó kọ́ là ń sọ yìí. Kò sọ pé ebi ń pa òun pé ẹ wá fún un lówó tóun èè jẹun o. Èmi ò ní kẹ́ni tó bá fẹ́ ràn lọ́wọ́ lórí ọ̀rọ̀ owó náà kán má ràn lọ́wọ́ o, ṣùgbọ́n kò pariwo ebi. Ṣùgbọ́n ó ń jẹ́ ká mọ̀ wípé ojú kan náà lòún wà látọdún yẹn dè ní, pẹ̀lú bóun ṣe ń struggle, pẹ̀lú bóun ṣe ń ṣiṣẹ́ tó. Ẹ wò ẹni tó ń ta aṣọ ta bàtà tó wá padà sídìí à ń ta pọ̀nmọ́, tó lè rẹ pé ẹnìkan ló sọ ìgbésí ayé ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ wá ní ká mọ̀ sọ fáwọn èèyàn ká tó jẹ́ kí ẹlòmíì náà tó jìn sí irú ọ̀fìn yẹn. Ṣẹ́rí gbogbo nǹkan, àsìkò tí kálukú ọ̀bà kú ní òkú pé a máa bẹ̀rù ẹ̀, ẹ jẹ́ á bẹ̀rù ẹ̀, oògùn wà lọ́wọ́ ẹ̀, kíní kan wà lọ́wọ́, irọ́ ni gbogbo ẹ̀. Tọ́lọ́run bá kọ́ pé àtipasẹ̀ rẹ̀ ni màá gbà kú, Ọlọ́run fi ṣe sábàbí ni, Ọlọ́run fi ṣe sábàbí ni. Ṣùgbọ́n èmi ò pariwo ẹ̀ sáyé torí pé àwa fúnra ara wa là ń lọ fi ọwọ́ wa fa jọ̀gọ̀dọ̀. Tá a bá dé ọ̀dọ̀ rẹ̀, gbogbo kó gbé nǹkan jẹ fún ni ká mọ̀mọ́ tá à ń ṣe mọ́, kí ó fi kọ́kọ́rọ́ tí wàá pa kọjá pé nítorí bá sọ nìkan la máa gbọ́, gbogbo yẹn ò ní wáyé mọ́ nígbà tó bá ti di pé àwọn èèyàn lọ ọbẹ̀. So mo kàn ní kí n mú yẹn wá briefly ni. Kò tí ì sí lára àwọn èèyàn tí mò ń threaten rẹ̀ pé kó sọ̀rọ̀ pé màá gbé jáde o. Now eléyìí sìn lẹ́nu ìgbà tí mo ṣe last video yẹn, bíi 20 èèyàn ló ti pè mí tó ti sọ oríṣiríṣi tó tún ṣe fáwọn. Mi ì tó sọ àwọn, mi ì tó tí ì sọnú àwọn yẹn o. Eléyìí tí wọ́n pè mí láàárọ̀ yìí, láàárọ̀ yìí, láàárọ̀ yìí tó bá mi sọ lọ́kàn mi sọ pé kí n tún lè ṣe fídíò lórí ẹ̀. Tó ẹ̀yin èèyàn mi, Ọlọ́run ọmọ ní jẹ́ kẹ́ ẹ jìn sọ́fìn ayé, ẹ mọ̀ ní jìn sọ́fìn ayé, aburú ọmọ ní ṣẹlẹ̀ sí yín. Ọlọ́run aburú ò ní lé yín dọ́dọ̀ aláburú pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe láyé yìí, síbẹ̀síbẹ̀ again, ẹ̀yin tí Ọlọ́run sì gbé iṣẹ́ ayé lé lọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun ní ìrànlọ́wọ́ kan tóun lè ṣe fún ọmọbìnrin yẹn, just bá mi sọ̀rọ̀, mo lè fún yín nọ́mbà yẹn. Ṣùgbọ́n wọ́n tó bá jẹ́ wípé o fẹ́ gba nọ́mbà ẹ̀ kí wọ́n náà tún lè dúpù ẹ̀mí tó dé yẹn ni, Ọlọ́run máa bá mi run ìdílé ẹ̀ ni. Nǹkan rere ò ní jáde láti ilé yín mọ́. Tó bá jẹ́ pé pẹ̀lú bọ́mọbìnrin yẹn ṣe pẹ̀lú situation tó wà yẹn, ìwọ náà o tó fẹ́ dákun ni, pẹ̀lú ògo Ọlọ́run, ìwọ náà o ò ní jẹ́ ní ayé, ò ní jẹ́rò ọ̀run. Ṣùgbọ́n wọ́n tó bá jẹ́ pé genuinely ó ní nǹkan kan tó lè fi ran obìnrin, kò lówó lọ́wọ́ débi pé ẹnì lọ́mọ iye báyìí wá o, tó genuinely tó bá ní nǹkan tó lè fi ràn án lọ́wọ́, bóyá pásítọ̀ ní ẹni o, aláàfáà ní ẹni o, babaláwo ní ẹni o, oníṣẹ̀ṣe, ẹ rí i pé bó ṣe ń bá mi sọ̀rọ̀ ìsọ̀rọ̀ kí n connect ẹ̀ mọ́ ẹni tó lè ràn lọ́wọ́ ni. But èmi kì í sábà ṣerú ẹ̀ tí kì í bá ṣe pé èmi pẹ̀lú èèyàn tí a ti rìn àti deep gan. Mi ì sábà ṣerú ẹ̀ pé ó ti láwọn èèyàn tí mo ti ṣe fún rí o, tí mo connect wọn pẹ̀lú èèyàn kan, but àwọn yẹn wọ́n á ti di ẹ̀jẹ̀ ara wa. Èmi pẹ̀lú wọn ti di ẹ̀jẹ̀ tí wọ́n ti ṣe dáadáa fún mi rí gan, tí wọ́n mọ̀ pé mi ò lè set àwọn up. Irú àwọn yẹn mo ti ṣe dáadáa fún wọn rí nípa introduce èèyàn tí mo mọ̀ pé Ọlọ́run lè lò láti ràn wọ́n lọ́wọ́ lórí situation tó wà tí wọ́n dẹ̀. Ẹ dákun, ìwọ tí n bá ti ràn lọ́wọ́ bẹ́ẹ̀ rí, dákun, tí mo fẹ́ kẹ́ ẹ tiẹ̀, mo kàn fẹ́ kẹ́ ẹ send message pé lóòótọ́ ni, torí èmi mọ̀ pé mo ti ṣe fáwọn èèyàn kan rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti pè mí tí mo sọ fún pé mi ò mọ babaláwo, mi ò mọ pásítọ̀, mi ò mọ àfáà.
Torí pé ẹnu táráyé fi pàdé gún náà ni wọ́n fi pàdé ògùn. Èyí náà lẹ́ẹ̀sọ pé wọ́n jọ ń pín owó ni, ó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn ni, ó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn ni. So gbogbo bí mo dẹ̀ ṣe wá rí tọ́rọ́ kọ́bọ̀ tí mò ń rí jẹ, tí mò ń rí mu wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, ó pè mí. Àwọn èèyàn tó ń ṣe dáadáa fún mi, wọ́n ń ṣe dáadáa fún mi, ó ti tó. So mi ò ronú, ìrònú tó ń bá mi ń ṣe ni pé táwọn èèyàn bá ṣe dáadáa fún mi, kémi náà ṣe dáadáa síbòmí. The only thing tí mò ń ronú pa ẹ̀ ń ṣe nìyẹn, kì í ṣe pé anything. Gbogbo ìrànlọ́wọ́ tèmi náà ní lágbára, mò ń ṣe fáwọn èèyàn. So báwo ni ṣe máa wo ẹni tó ń ba tèèyàn jẹ́ níran tí mi ò ní lè sọ fáyé pé ẹ jìnnà sí lágbájá o, ẹ jìnnà sí ejò tá a bẹ́ lórí o? Tó ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ́mọ kan ní kí n fi kíní yẹn hàn yín ni, kẹ́ ẹ lè mọ̀ wípé mi ì lè parọ́ mọ́ o. Ẹ dẹ̀ rí pé gbogbo tí wọ́n ń sọ pé ó ń ṣe yìí, èmi kọ́ ni mò ń fẹnu ara mi sọ, àwọn tó ṣe é fún rí ni. Nínú ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń sọ, èyí tó bá jẹ́ irọ́ ẹ mọ̀, èyí tó bá jẹ́ òótọ́ ẹ̀yin náà ó ti mọ̀ pé lóòótọ́ lẹ́nu yìí sọ. So mo kí wa pé Ọlọ́run ní jẹ́ àfojúsùn fún ara wa. Ntí léèyàn káàkiri téèyàn fi lọ́ọ́ lùgbàdì lọ́wọ́ ẹlòmíì, Ọlọ́run Elédùmarè ní jẹ́ ó lé ẹnìkankan wá. Àtijẹ àti mu yín, Ọlọ́run ní jẹ́ ó nira. Gbogbo ẹ̀yin diaspora, ojú ò ní tì yín, àní wá yín tì pẹ̀lú ògo Ọlọ́run, àní wá yín tì. Ṣe rí n tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Pẹ̀lú ògo Ọlọ́run, very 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 soon táwa tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n kíyèsí kan wà tí mo máa ń pe ẹ̀yin èèyàn sí. Ó ti pa àwọn èèyàn sí bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta sẹ́yìn, ó kàn ní kó ti pẹ́. Ìtò ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ẹ dákun, kí ló dé tí àwa ọmọ orílẹ̀-èdè yìí tó jẹ́ pé federal government nìkan la máa ń bá wí, federal government nìkan là ń gbé ṣépè, federal government nìkan là ń complain against? Gbogbo yín náà lè dẹ̀ mọ̀ bí wọ́n ṣe double allocation tó ń fún state ṣe. Gbogbo yín lẹ mọ̀. Now, àwọn governor wa, wọ́n ń gba security vote. Ẹ dẹ̀ mọ̀ iye salary tí àwọn governor wa ń gbà. Now, these same governors, àwọn ni wọ́n yarí pé àwọn ò ní fún local government ní autonomy, despite the fact pé constitution wa recognize autonomy local government. Kí ló fà á? Tó bá send owó, táwọn bá ti gbowó local government kọ̀ọ̀kan, wọ́n wà wọ́n lè mú 110 wá fún local government, dèdè owó tí ó fi sanwó àwọn workers. Bẹ́ẹ̀ àwọn local government yẹn, àwọn ni wọ́n dẹ̀ ṣe fún taproot, àwọn ni wọ́n ràn àwọn tó wà nílẹ̀ nílẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ lọ́wọ́, kì í ṣe state. Èèyàn mélòó irú wa gan, ó difficult fún irú wa láti pé a fẹ́ rí governor. Bí tí wọ́n ṣe rí Nàìjíríà nìyẹn. Irú mi báyìí, Ọlọ́run Elédùmarè ń gbọ́, ó difficult fún mi láti sọ pé mo fẹ́ rí governor. Mo rò pé governor tí mo ti rí bẹ́ẹ̀ yẹn gbẹ̀yìn pé àjọ jókòó báyìí, àjọ sọ̀rọ̀, ọ̀gá mi Ajímọ̀bí, kọ́lọ́run Elédùmarè bá mi fi, kọ́lọ́run bá mi fi ọ̀run kẹ́ wọn, kọ́lọ́run bá mi tẹ Ajímọ̀bí sí afẹ́fẹ́ rẹ̀. Ẹ gbọ́ pé mo pè lọ́gàá mi, kò kọ́ mi ń ṣe o, ṣùgbọ́n téèyàn bá ń ṣe dáadáa fún ẹ, o ti try. Ọ̀rọ̀ owó tí n bá sọ pé èèyàn ṣe dáadáa fún mi, ọ̀rọ̀ owó kọ́ o. This is a serving governor tí mo wà nílé mẹkáníìkì, nílé vulcanizer, tí mọ́tò mi, táyà mọ́tò mi jò tán bá mi ṣe lọ́wọ́, tí ó sì ń bọ̀ pẹ̀lú entourage ẹ̀, tó dẹ̀ tajú kan tó rí mi, tó dẹ̀ lọ dúró. At least, ẹ dákun, ẹ bá mi wò ó. Wọ́n dẹ̀ lọ dúró pẹ̀lú entourage wọn. Kódà kí n tó sọ̀kalẹ̀ pé mo fẹ́ lọ bá ọ̀gá, ti sọ̀kalẹ̀ nínú mọ́tò, ó ti sọ̀kalẹ̀ nínú mọ́tò tí ó ti fẹ́ máa wà sọ́dọ̀ mi. Ẹ dákun, irú àpọ́nlé wo ló tó bẹ́ yẹn? Tí irú mi bá wá rí ní tí ò da, tó máa ní mí lára láti ríru ẹni yẹn tí n bá pè pé ọ̀gá, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kankan wà o, tó máa ní mí lára bọ́. Ọ̀pọ̀lọpọ̀ governor, ẹ̀ lè rí wọn. Àwọn ìyá tó bí wọn gan ò rí wọn, àwọn bàbá wọn gan ò rí wọn, àwọn ẹ̀gbọ́n wọn ò rí wọn, àwọn àbúrò wọn ò rí wọn, débi irú wa tá là wa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn gómìnà yìí náà. Àwọn gómìnà yìí gangan gan ní dìmídìmí tó ń fi ara nìyàn. Agbára governor ká Láti mójútó ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú ẹ̀. Mo ẹ wo Èkìtì, mo rí baálẹ̀ tó ń lọ sí ọjà tí wọ́n ń lọ yarí pẹ̀lú àwọn èèyàn pé báwo ló ṣe máa tarú ata ẹgbẹ́ ata eléyìí níye báyìí. Baálẹ̀, odidi baálẹ̀, èyí náà ó ti di lórí íńtánẹ́ẹ̀tì náà, wọ́n ju sórí íńtánẹ́ẹ̀tì nínú àwọn. Ṣe bí èèyàn nìyẹn? Ṣe bí èèyàn nìyẹn? Now, àwọn governor yìí, kí ni wọ́n ń ṣe láti rí wípé ìlú ìdẹrọ̀? Kò sí. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ẹ̀kúnkún ní blame àwọn, gbogbo ohun tẹ́ máa blame federal government náà ni. So mo fẹ́ ẹ jẹ́ ká la ojú, ẹ jẹ́ ká la ojú wa, ẹ jẹ́ ká la ojú wa ká ríran. Ẹ jẹ́ ká béèrè questions lọ́wọ́ àwọn governor. Bóyá tá a bá bẹ̀rẹ̀ sí ní ìdábò àwọn náà bá ṣe dábò federal government títí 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 yẹn, mi ò sọ pé tí federal government bá ṣe nǹkan aburú, ká má sọ pé kò dáa, ká má sọ pé ó ṣe tí ò dáa, ṣùgbọ́n majority aburú tá à ń rí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tàbí ìnira tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn governor wà ń pẹ́, àwọn governor wọn, ipa tó pọ̀ jù ni wọ́n ń kó mẹ́, ipa tó pọ̀ jù. Torí kí ni wọ́n ń ṣe láti relief wa lórí tó ń ṣẹlẹ̀? Àbí sáwọn governor yẹn ò lágbára àti relief wa ni? Kó tiẹ̀ jókòó ni wọ́n wá ń dá nígbà tí gbogbo ẹ̀ ti wá yíwọ́ yìí. Kó jókòó làwọn náà wá ń dá, tàbí ni wọ́n ìjọba yìí dáko kán jèrè, kọ́ tẹ̀ wá kó àwọn àgbẹ̀ tí wọ́n mọ̀ pé àwọn àgbẹ̀ gbàlódé gidi, kí wọ́n kó wọn wá sí state wọn, kán empower àwọn bíi 10, 15, ṣé àtijẹ àti mu wa ṣé kò ní dẹ̀rọ̀? Kẹsàn-án fẹ́nìkan, ẹ̀yin ẹ̀gẹ́ ni ìwọ máa gbìn, ìwọ àgbàdo ló máa gbìn, ìwọ àlùbọ́sà ló máa gbìn, ẹ̀yin atalẹ̀ máa gbìn. Ṣé gbogbo ìnira yìí ṣé kò ní í lọlẹ̀? Ṣùgbọ́n kò kàn wọ́n kí wọ́n ti gba owó kan dà pò tiwọn. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ẹni tó bá ṣe dáadáa, dáadáa ọba, ẹni tó bá ṣe aburú náà, òun náà ó ní pẹ̀lú aburú. So mi ní fẹ́ kó gùn jù báyìí lọ. Ẹ̀yìn èèyàn mi, ojú ò ní tì mí, àtọ̀ nípàdé ayọ̀. Ẹ ṣé gan.